Assalamu alaikum, dear brothers and sisters in Islam. We all know that widows and orphans are vulnerable people in society. As a religion that has social welfare at the core of its legislation, Islam advocates support and care for these weak individuals to ensure that they live a better life and impact the society positively. In Quran chapter 90, verses 14 to 15, Allah commands feeding the poor and the orphan. The Messenger of Allah sallallahu said, "The one that takes care of the widow is like the one fighting in the cause of Allah subhanahu wa ta'ala." It is in line with this core mandate of Islam that Rafiki Foundation is set out to ensure that the widows and orphans have a good lease of life. Support Rafiki Foundation today by donating generously to this noble cause. Thank you.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله. Dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. À ń tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run fún Ànábì wa sallallahu alayhi wa sallam. Ní tí Ọlọ́run rán kó lè bá jẹ́ ìkẹ́, àánú àti ìwòsàn. À ń bí Allah subhanahu wa ta'ala. À ń bí Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ní àìsàn kan sí kejì. Wọ́n ń bẹ nílé wọn ní nílé ìwòsàn ní àbí kíbi tí wọ́n bá àti ẹ̀rí kí wọ́n wà. Àti ẹnìkọ̀ọ̀kan wa tí àwa náà ò tá à sọ tiwa bọ́ta. À ń bí Ọlọ́run ọba àlekè ọlá kó ṣàlékún àánú ẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Lónìí lágbára Ọlọ́run, á continue nípa ibi tá a bá àwọn ọ̀rọ̀ tá à ń sọ dé. Ní ọ̀sẹ̀ tó lọ, a sọ nípa, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa the essence of detoxification and natural solution to detoxify. Ìyẹn ni pé pàtàkì ká mú àwọn ohun tí ò bára rẹ́ tá a jẹ àbí tá a mu, ká mú kúrò lára, ìyẹn tá à ń pè ní toxin. Then báwo la ṣe wá mú kúrò gangan? Àwọn ọ̀nà wo la lè gbà láti mú toxin tá à ti ń sọ nípa rẹ̀ gan kúrò? So ọ̀nà wo la lè gbà láti mú toxin yìí kúrò? So òun ni tí à ń sọ ní ọ̀sẹ̀ tó lọ. Lónìí lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé tó bá jẹ́ pé àwa tá à ń bá wa lọ, ibi tá a bá ọ̀rọ̀ dé ni wípé a sọ pàtàkì ká detoxify, a sọ ohun tó ń pè ní toxin gangan àti iṣẹ́ tó ń ṣe nínú ara. Lónìí, a fẹ́ sọ nípa ọ̀nà wo la lè gbà detoxify. Then tá a bá detoxify, àǹfààní wo la máa rí? Because ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni pé nǹkan tá à ń sọ nípa ẹ̀ ni pé bí detoxification ṣe ṣe pàtàkì tó. Nǹkan tá à ń ṣàlàyé òun ni pé báwo ni detoxification ṣe ṣe pàtàkì tó. Tá a bá mọ pàtàkì ẹ̀, ó yẹ ká mọ bá ṣe ṣe, ó dẹ̀ yẹ ká mọ kí la gbà níbi, àǹfààní wo la rí níbi pé a ṣe kí ni o, a detoxify ara wa. Ká má gbàgbé, mo sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àìsàn tó di tọ́rọ́ fọ́nkálé lénìí, tó di pé eléyìí ni ìyẹn ni, tàbí ọ̀pọ̀lọpọ̀ àìsàn táwọn èèyàn ń lóògùn fún tí àìsàn yẹn ò dẹ̀ lọ, kò sí ní tó fà á. Èyí tó fa ọ̀pọ̀lọpọ̀ ni wípé alákọ̀ọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló jẹ́ wípé láti ibi accumulation of toxin òun ló fa sábàbí àìsàn yẹn. Ẹ jẹ́ àwa mú example kan wá fún wa wípé tá bá wo the rate of high blood pressure, one of the major causes of the high blood pressure, tá a bá mú láti the primary cause, òun ni wípé there is accumulation of toxin. What are the toxin? Tá a fẹ́ sọ nínú àwọn causes high blood pressure ni wípé kẹ́nìkan ó ní what we call atherosclerosis, that is the blockage of the arteries, that is the hardening of the arteries. Hardening of the arteries, tá a bá wò dáadáa, kò sí tó máa ń cause hardening of the arteries tó ju toxin náà lọ.
Tá a bá wò, tẹ́ bá sọ pé ẹnìkan ní high cholesterol, high cholesterol is one of the major causes of the high blood pressure, and the high cholesterol is high cholesterol occur through the accumulation of the toxin. Bákan náà, tá a bá kúrò ńbẹ̀, tá a bá ní ká wo pé okay, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ lónìí cancers ó pọ̀ lénìí? Ẹ máa gbọ́ lè cancer of the blood, the colon cancer, the cancer of the eye and some other cancers that people do have. Àbí Ọlọ́run kí Ọlọ́run kó bá wa ṣe àlékún àlàáfíà fún àwọn tó ní àìsàn yìí. Tá a bá wò náà, á rí i pé accumulation of toxin náà ni, because if toxin accumulated in your body, ó máa ara máa find it difficult. Ìtumọ̀ toxin ni wípé kán sọ wípé tí toxin bá wà nínú ara, ìtumọ̀ ẹ̀ ni wípé ara yẹn ó ti di ilé ilẹ̀. Tá bá sọ pé ilé ilẹ̀ níbì kan, n tá a mọ̀ ni wípé oríṣiríṣi àìsàn la rí ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àìsàn ló lè ṣe ẹni tí ara rẹ̀ tó bá wà toxic. Èèyàn wá lè wà toxic látara n téèyàn jẹ, èèyàn lè wà toxicated látara n téèyàn mu, látara environment téèyàn wà. So most of the cases, mo sábà máa ń sọ pé okay, ẹ jẹ́ á sọ pé inflammation generally, wọ́n nínú àwọn inflammation dẹ̀ ní èyí tó pọ̀ jù nínú àwọn àìsàn tó jẹ́ inflammation case, toxin náà ló fa sábàbí wọn. So ọ̀pọ̀ so tá bá wo detoxification tá à ń sọ yìí ni pé ìmú aburú, ìmú tó lè fa ìmú àwọn ìdọ̀tí ara kúrò. Ìtumọ̀ kékeré tá a lè fún nìyẹn. Ṣé ó wá pàtàkì tó yẹ kéèyàn ó ṣe àbí kò tiẹ̀ wá pàtàkì? A rí wípé ká detoxify ṣe kí ni o, ó ṣe pàtàkì púpọ̀. A rí wípé ká ṣe kí ni o, ká detoxify ó ṣe pàtàkì, ó kódà ó ṣe pàtàkì ju ká tọ́jú àìsàn lọ. Ká detoxify ó ṣe pàtàkì ju ká ṣe kí ni o, ká tọ́jú àìsàn lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, nítorí pé àìsàn tá a fẹ́ tọ́jú sẹ́, tá a bá mọ ohun tó yẹ ká ṣe àti kí ni sábàbí àìsàn yìí, a ní mọ àìsàn, a ní mọ nǹkan tá a fẹ́ tọ́jú. Tá a bá mọ kí ló fa sábàbí àìsàn yìí, a lè mọ àìsàn tá a fẹ́ tọ́jú, kódà a ní mọ bá ṣe tọ́jú rẹ̀. Ìdí nìyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣàìsàn lénìí, ṣùgbọ́n kí là á lò sí, kí là á ṣe sí, àbí kálukú tiẹ̀ ń sọ, kálukú oníkálukú ló ń sọ wípé a ti lo eléyìí, a ti lo eléyìí, a ti lo eléyìí, kò sí ní tá àti ìfẹ́ ẹ̀ lò tán, kò ṣiṣẹ́ ni, kò ní ṣiṣẹ́, nítorí pé kí ni o, you are not detoxifying the body that you tẹ́ ẹ fẹ́ kí àìsàn, tẹ́ ẹ fẹ́ kí o kó gbé ògùn ṣiṣẹ́. Bóyá liver wa ni o, bóyá pancreas wa ni o, bóyá kidney wa ni o, even blood. So ó túmọ̀ sí pé pàtàkì ká ṣe kí ni o, ká detoxify ara wa, ó ṣe kí ni o, ṣe pàtàkì gan. Àwọn àǹfààní tá a máa wá rí bẹ̀ ni pé ó máa create a friendly environment fún ara wa. Major major àǹfààní tá a máa rí nínú ká ṣe kí ni o, ká detoxify nìyẹn. One of the major major benefits of detoxifying is that it will create a friendly environment for our body. Tí ìyẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó máa le fún àìsàn láti wọnú ara wa. Àkọ́kọ́ nìyẹn. Ó máa le fún àwọn tó possible kó ṣe wá. Àwọn àìsàn kan wà tó jẹ́ pé normal thing ni, ó lè ṣe wá. Ẹ jẹ́ kí n mú example kan wá. When we are talking about staphylococcus, or let me say staphylococcus, or let me say an infection, one of the chronic infection, one of the major way to get rid of those infection is to create a friendly environment for your body. That reason why tó jẹ́ pé ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ máa sọ pé staphylococcus ò kí ń lọ. Kò ń ṣe pé staphylococcus ò kí ń lọ. Ìtumọ̀ ẹ̀ ní staphylococcus is an infection tó jẹ́ pé gbogbo ara kálukú ló wà, but ó máa dìde, ó máa live when your body is full of toxin. When you are living in a toxic life, some of the infection or especially the staphylococcus will live. It will react in your blood, it will react in your body system. That's the reason why some of people, when tẹ́ bá rí wọn, ẹ máa rí pé àwọn èèyàn ní rashes of the skin, àwọn èèyàn ní insomnia, that is the sleeplessness. Àwọn èèyàn ní oríṣiríṣi àwọn àìsàn. Àwọn àìsàn yìí, ìpenisákìyèsí ni. Ok, ẹlòmíràn tó yẹ pé tó bá họ ara kékeré, tí nǹkan bá yún, tó bá wá họ ara, ara yẹn dẹ̀ máa lé. Kò sí tó ṣẹlẹ̀ ju wípé inú skin rẹ̀ yẹn kò lálàáfíà bó ṣe yẹ kó lálàáfíà mọ́. Ní tá à ń pè ní kí ni o, toxin yẹn. Àǹfààní táwa rí bẹ̀ ni wípé yóò protect wa níbi ká dẹni tí ó máa ṣàìsàn ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n mú example mi wá. A lot of people ló jẹ́ wípé they are living in a toxic life. Nínú àwọn ọ̀nà tó jẹ́ wípé téèyàn bá mú irú ọ̀nà yẹn pọ̀n, tó jẹ́ wípé ìsẹ̀mí ayé téèyàn ń gbé nìyẹn, nínú àwọn ọ̀nà tá a fi lè ní ìṣòro, tí ọmọnìyàn fi lè ní ìṣòro, pàápàá jùlọ ìṣòro wípé àìsàn gbogbo ìgbà, ẹ lọ wo ẹni yẹn, ẹ lọ pàápàá jùlọ ẹ lọ wo lifestyle rẹ̀ tó ń gbé tẹ́lẹ̀. Toxic life ló ń gbé tẹ́lẹ̀. Kí là ń pè ní toxic life? Number one toxic life ni wípé kéèyàn ò má jẹ oúnjẹ gidi. Kí là ń pè lóúnjẹ gidi? Òun ni oúnjẹ tó bá ara rẹ̀. Òun ló jẹ́ kí ni o? Oúnjẹ tó bá ara rẹ̀, oúnjẹ téèyàn lè jẹ téèyàn sọ pé lágbájá ó ní àlàáfíà, òun là ń pè lóúnjẹ. Nínú oúnjẹ àkọ́kọ́ téèyàn lè jẹ, téèyàn lè appreciate nínú ìgbésí ayé ẹ̀. So nínú oúnjẹ téèyàn lè jẹ, téèyàn lè appreciate nínú ìgbésí ayé ẹ̀, òun ni kí ni o? Òun ni fruit. Nínú nǹkan mímu téèyàn lè appreciate nígbésí ayé ẹ̀, tó lè sọ wípé Alhamdulillah, òun mu nǹkan, òun náà ni kí ni o? Òun náà ni greens. Òun ni kí ni o? Òun ni greens. Kéèyàn ó ṣe kí ni o? Kó mu nǹkan tó jẹ́ wípé ó máa fún ara rẹ̀ ní àlàáfíà. Kéèyàn ó mu nǹkan tó ṣe kí ni o? Tó lè fún ara rẹ̀ ní àlàáfíà tó pé. Ẹ jẹ́ á mú àpèjúwe wá. Nínú àwọn fruits, àwọn fruits kan wà tó jẹ́ pé téèyàn bá mú tán, tó bá mú tán, it is nínú àwọn tó máa mú wá fún ẹni wípé wàá rí pé wàá tọ̀. Nínú àwọn tó máa mú wá fún ẹni pé wàá rí pé wàá lo restroom with ease. Ok, ẹ wá sọ fẹ́ni tí òun mu fruit, tó mu juice, lásìkò tóun mu juice yẹn, ẹ wá sọ fẹ́ni kejì náà kóun náà mu soft drink lásìkò yẹn, káwọn méjì wá jọ kán jọ lo lifestyle. Ẹ lọ wo lifestyle àwọn méjì. Èmi máa ń sọ fáwọn patient dáadáa wípé oúnjẹ téèyàn bá jẹ tán tí ò lè live, tí ò lè interact láyìn ìgbà tó jẹ tán, kò ń so oúnjẹ. It is either kó jẹ́ pé oúnjẹ yẹn gangan ló ní problem, tàbí processing oúnjẹ yẹn ló ní problem, tàbí bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ òun ló ní problem. So mi ì fẹ́ lọ síbi ọ̀rọ̀ oúnjẹ. So n tí mo fẹ́ try láti sọ ni wípé the way we live, it is very very important nínú wípé báwo ni toxins ṣe máa accumulate nínú kíni o, nínú ara wa, nítorí pé kò sí time. Now, àwọn ọ̀nà wo la wá lè gbà detoxify? Ẹ wá dúró àǹfààní tí mo sọ yẹn. Kò sáǹfààní tó tó wípé, ok, ẹ jẹ́ mú mi wá. Detoxification ó kéré ní ìgbìyànjú. Detoxification sẹ́, ó kéré ní gbìyànjú nínú lọ́nà téèyàn máa ń gbà detoxify. Ó dẹ̀ aburú kéèyàn má detoxify dẹ̀ ní ó le ju kéèyàn ṣàìsàn lọ. Then àwọn common mistake táwọn èèyàn máa mistake ni pé detoxification really means using of restroom. No, detoxification does not really mean using of the restroom. It's when you want to detoxify, detoxification can come in any way. It can come through your urine, it can come through your sweat, it can come and using of the restroom also. So ìtumọ̀ ẹ̀ ni wípé yóò mú aburú tó ń bẹ nínú ara, aburú tó ń bẹ nínú colon, aburú tó ń bẹ nínú liver, aburú tó ń bẹ níbi kidney, ó máa mú jáde. Ok, àwọn tó ní kidney stone, kò sí tó ṣe wọ́n ju wípé wọ́n ti gbé a toxical life, wọ́n ti gbé lọ.
Ó wá sí kí ni o, ó wá challenge wọn bí wọ́n ṣe lo àlàáfíà yẹn, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àǹfààní tá a máa rí mbẹ̀ nìyẹn. Now, ká wá lọ síbi pé bó láti wá detoxify. Ọ̀nà pọ̀ tí èèyàn fi máa detoxify. It does not really mean taking of something. You can detoxify through number one ọ̀nà nínú àwọn ọ̀nà, number one tá a fi lè detoxify òun ni taking of water. Orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fojú tó kéré mú ká mu omi. Ó pé omi àkíwá lomi túmọ̀ sí inú nǹkan tá à ń sọ yìí, omi kékeré, omi. One of the major way to live an healthy life òun ni omi wà, especially irú àsìkò tá a wà yìí tó jẹ́ pé heat pọ̀. And even one of the best way láti lo omi, láti mu omi ń sìn, òun ni pé kó má tún jẹ́ omi lásán gan. Nínú àwọn omi tá a lè mu tó dáa jù ní electrolyte. Ẹ jẹ́ kí n sáré mú àwọn ohun tí ọpọlọ lè gbé díẹ̀ wá ni pé àsìkò tó òòrùn mú yìí tí heat pọ̀, heat wà láàárọ̀, heat wà lálẹ́. In tó yé wa, in tá a dẹ̀ gbọ́dọ̀ mójútó ni wípé ó máa affect àwọn electrolyte kan nínú ara wa, especially our kidney, because ó máa affect àwọn nutrient kan tí kidney wa bùkátà sí, ó dẹ̀ máa gbé jáde, pàápàá jùlọ sodium. Ẹ máa rí pé sweat tá à ń sweat, tá a bá taste sweat yẹn, ó máa taste bí iyọ̀. Ó túmọ̀ sí pé we are losing sodium. One of the best way to regain your then ẹ máa tún rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lásìkò yìí, ó ń rẹ àwọn èèyàn, ó ń tètè ń rẹ àwọn èèyàn lásìkò yìí pé wọ́n iṣẹ́ díẹ̀ lè máa ṣe, ó ti máa rẹ̀. Ẹ lọ wo ẹni tó ń rẹ̀ yẹn. Àkọ́kọ́ ni pé tẹ bá wò dáadáa, kò mu omi tó, tàbí kó jẹ́ pé ó ti lose sweat tó ń ṣe ní gbogbo sweat tá à ń lose yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ ń ta bùkátà nínú ara ni. Mo ti yà lọ síbi ọ̀rọ̀ àsìkò yìí. Nínú àwọn ọ̀nà tá a fi wá lè live an healthy life lásìkò yìí ni pé ká mu omi. Ó wá lè má jẹ́ omi lásán, ó lè jẹ́ omi tá a kó fruit sí nínú, like cucumber, like pineapple. Kéèyàn mú omi tàbí kéèyàn mú lo lemon, ká gé lemon díẹ̀, ká kó sínú ike, ká dẹ̀ bomi lé lórí, ká ra máa mú díẹ̀ díẹ̀. Okay, then another thing ni wípé èyí tó wá tó dáa jù téèyàn lè lò nínú àwọn ọ̀nà téèyàn lè lò ó ní pé kéèyàn ó mú omi coconut water. But coconut water yẹn, lórí prescription ló gbọ́dọ̀ jẹ́. Àtàwọn èyí tí mo sọ yẹn náà ni o. Alákọ̀ọ́kọ́ ni pé ẹni tó máa lo coconut water, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé kò ní kidney problem, because coconut water can also trigger some factors nínú kidney kìíní. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé kan nínú àwọn ọ̀nà, nínú àwọn nǹkan tó lè ba kidney wa jẹ́, òun ni ká stress the electrolyte wa. Nínú àwọn ọ̀nà wo la fi lè stress electrolyte wa ni pé ká wà hydrated, ká wà hydrated, kó jẹ́ wípé the level of hydration yẹn ó high gan. Kò dẹ̀ sí ní tá a fi lè dehydrate ju ká ṣe kí ni o, ká mu omi lọ. Hydration yẹn wá ní ó lè affect kidney function. Ibi tá a ti máa mọ̀ lélẹ̀, colour ìtọ̀ ó máa ṣe kí ni o, ó máa yàtọ̀. Nínú àwọn ọ̀nà tá a fi lè mọ̀ yí pé we are living in a toxic life is through our urine. Nínú ẹ̀ o ní pé ká wo báwo la ṣe ń sùn. Nínú ẹ̀ ní pé a máa ní too much of craving of sugar. Nínú àwọn ọ̀nà tá a fi lè mọ̀ pé a ti ń gbé ìgbésí ayé toxic life, ẹ jẹ́ á wò, tá bá mu soft, tẹ́nìkan bá mu soft drink lánàá, a ti ṣàlàyé nípa aburú tó ń bẹ níbi soft drink níbí báyìí. Tẹ́nìkan bá mu soft drink ní around 12 p.m. lọ́sàn-án, ẹ lọ wo ọjọ́ kejì, exactly that time or so, òun ni ara rẹ̀ tún máa crave fún soft drink yẹn. It means you have feed your body with toxin, and also definitely the body will also request for it later. So dédé àsìkò yẹn ní ara yẹn tún máa béèrè fún. So tára ẹ bá tún wá béèrè fún, èèyàn á sọ pé mo ń crave fún ni, á tún mú. At the end of the day, á kàn bára ẹ̀ pé òun ti lo toxic life ni. Inú àkọ́kọ́ ọ̀nà tá a fi wá lè mọ̀ yí pé a sì ní toxic life ni pé ká má máa crave fún àwọn oúnjẹ tí ò dáa. Ẹ tún jẹ́ mọ́ example mi wá. Nínú example tí ó tún yẹ kí n mú wá ni wípé ẹ jẹ́ á wò, tẹ́nìkan bá mu sugar or related drink nísìn, kẹ́nìkan mu fruit juice nísìn or coconut water, àwọn méjèèjì, àlàáfíà wọn, ẹ̀ lè fi wéra wọn in the next 10-15 minutes after drinking of the thing. Àyàfi tó bá jẹ́ wípé ẹni tó ti ní hypoglycemia ló kù, bóyá ṣúgà rẹ̀ ti low, wọ́n wá ní ìdí kan sáré boost ẹ̀ pẹ̀lú ṣúgà, ìyẹn nìkan pé okay o, òun máa resurrect padà. Òun n tó ṣe òun ni pé ṣúgà tó kulẹ̀ ń live, kò secrete, brain rẹ̀ ò secrete mọ́. Ó ti ó lè irú ẹni yẹn ó lè wọ coma anytime. Ọ̀tọ̀ nìyẹn. But a sọ pé ẹni tó ń gbé normal life, tá a jọ ń gbé normal life, èèyàn wá fẹ́ increase activity ẹ̀, ó wá mu, tó bá jẹ́ pé caffeine drink or caffeine drink gan, taking of caffeine drink is also one of the way of taking toxin and some other things and junks also. So àwọn aburú tí ká jẹ, ká mu, ká live toxic life, àbí kéèyàn ó má sùn tó, àìsùn tó lè affect kidney. Much of toxin ó lè affect liver. Ó máa fún liver láàyè láti gbé ìdọ̀tí sára. Tí ìdọ̀tí bá ti wà nínú liver, ó máa fún liver láàyè láti gbé àìsàn sára ni. Àbí Ọlọ́run bá lékẹ́lá ó ṣàlékún àánú ẹ̀ lórí wa. Bákan náà, nínú àwọn ọ̀nà àti mo ti wá sọ̀rọ̀ nípa aláàkọ́ ní omi. Nínú àwọn ọ̀nà tá a lè fi detoxify ara wa, ó ní ká mu omi. Nínú àwọn ọ̀nà tá a lè detoxify ara wa ni ká lo through fruits and vegetables. Mo ti ṣàlàyé díẹ̀ nínú àwọn ọ̀nà lálẹ́. Irú alẹ́ bá ṣe wà lálẹ́ ńsìn, kéèyàn ó mú omi nínú ike, kó fi lemon water sí inú, kó gé pineapple, cucumber, kó gé sí, kó ṣe kí ni o, kó dé. Tó bá dọjọ́ kejì, bóyá after exercise or through nínú exercise, or tó bá di àárọ̀ ọjọ́ kejì, kó mú. In tó ṣe yẹn, ó ti liberate ara ẹ̀ kúrò nínú toxin nínú oúnjẹ tó jẹ lánàá. Nínú àwọn ọ̀nà tá a lè detoxify òun ni pé stop taking artificial seasoning. When you are taking artificial seasoning, you are including toxic life to your diet. When you are taking artificial seasoning, it means you are eating toxin. Nínú àwọn ọ̀nà tá a fi ń jẹ toxin, mo sábà máa ń sọ fáwọn èèyàn wípé there are just five or four milk táwọn èèyàn lè mu, just four ni. Ìyókù àwọn èèyàn wọ́n toxic life làwọn èèyàn lò. So tí màá padà máa ṣàlàyé later bí idhnillah. So bákan náà, nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà lo toxic life, ah ok, ìyẹn kọ́ ni mò ń sọ, mo ti sọ nípa ìyẹn lọ. So àwọn ọ̀nà tá a lè detoxify ara wa, alákọ̀ọ́ ni omi, ẹlẹ́ẹ̀kejì ni ká jẹ fruit. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀nà tá a lè detoxify ara wa, òun ni through cupping, hijama. Ramadan ló ń bọ̀ yìí, gbogbo wa la bùkátà ká detoxify ara kó tó di pé Ramadan dé. Àǹfààní wo ni detoxification fẹ́ ṣe wá? Àǹfààní alákọ̀ọ́ ni wípé àwọn tó jẹ́ wípé wọ́n ní daily basis medication tán lè máa lò, detoxification yẹn máa help wọn níbi àìlò oògùn yẹn, kán dẹ̀ live life tó dáa. Ẹni tó ní diabetes, ẹni tó ní high blood pressure, detoxification will definitely help their heart, will help their arteries, will help their pancreas láti lè live life nínú Ramadan láì ṣe kí ni o, láì lo ìgbésí ayé drugs life tí wọ́n ń lò, pàápàá jùlọ kán tiẹ̀ tọ́jú ẹ̀. So nínú àwọn ọ̀nà tí detoxification wa tó wá wúlò tí nínú wọn náà ni cupping wá wà. Wallahi, majorly medically proof of cupping is to extract toxin from our body. Any point tá a bá rí ká gbé sí, iṣẹ́ tó fẹ́ ṣe ni wípé ó fẹ́ gbé aburú tó wà nínú ara wa, ó fẹ́ gbé kúrò ní. Àwọn tó dẹ̀ ti tán ṣe cupping rí, ẹni tó bá ṣe cupping rí náà máa mọ̀, ó máa mọ àǹfààní yàtọ̀ sí pé kó mú pains kúrò. Pains also is also a toxin. Pains is caused by toxin, a toxic life tí ẹni tó ní pains ń lò, òun ló cause the pains.
Nínú ọ̀nà tá a fi wá lè live life wa, pàápàá jọ ní Ramadan tó ń bọ̀ yìí, òun náà ní kí ni o, ká ṣe cupping, kí á gbé ara wa. Tá a bá ti, torí pé tá a bá ti detoxify tán, ìtumọ̀ tá a ṣe ní pé a ti sọ ara wa di tuntun. Ẹni tó bá ní sleeplessness night, ara ẹ̀ máa di tuntun, ó bẹ̀rẹ̀ sí máa sùn. Ẹni tó bá máa ní frequent headache, ara ẹ̀ máa di tuntun, headache máa kúrò. Ẹni tó ní high blood pressure, high blood pressure máa come to normal. Ẹni tó bá ní diabetes, diabetes ẹ̀ máa come back to normal, and some other cases. Àbí Ọlọ́run kó jẹ́ ká lè gbọ́yé major research tí cupping tó ní nínú ni wípé number one ni wípé ká sọ kí ni o, to detoxify ourselves. Bákan náà, nínú ọ̀nà tá a lè fi detoxify ara wa, òun ni taking of supplements, taking of herbs and supplements. Ẹ jẹ́ kí n join méjì papọ̀. There are a lot of things tá a lè lò tó lè detoxify wa, tó jẹ́ supplement tí Ọlọ́run bá àlékè ọlá dẹ̀ máa ń lò ní sábàbí dáadáa. Ní iléeṣẹ́ tiwa, àwọ̀ ò lè bẹ̀rẹ̀ case patient láíláí àfi ká ṣe kí ni o, ká kọ́kọ́ detoxify patient yẹn. Ìyẹn ló máa fún wa láǹfààní wí kí alákọ̀ọ́kọ́ ni pé kí ẹni tó ń gba care, kí ara rẹ̀ ó tètè yá tọ́lọ́run bá fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ká tètè mọ ibo ni problem ẹ̀ láìsí sí. But ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn léèrè, ẹ máa rí pé toxic life làwọn èèyàn lò. Ok, ẹ jẹ́ kí n make example kan wá láìpẹ́ yìí. The federal government, the health sector under the federal government detected that using of disposal plates tí a wà ti ń sọ nípa ẹ̀ tipẹ́tipẹ́ ayé wípé even anything tó bá ti jẹ́ plastic tó di wípé èèyàn máa jẹ oúnjẹ gbígbóná nínú rẹ̀ ni ò dáa. I repeat, gbogbo ike tó bá ti jẹ́ gbogbo plastic téèyàn máa jẹ oúnjẹ gbígbóná nínú ẹ̀ ní ó ṣe kí ni, òun ni ò dáa. Wọ́n ti wá sọ ká má lò yẹn mọ́. Ẹ wá wo iye ọdún táwọn yẹn ti ń jẹ yẹn. One of the toxic way, toxic life táwọn yẹn ń lò nìyẹn. So àwọn supplement kan wá wà tó máa assist ẹni tó fẹ́ detoxify láti lè fún ara rẹ̀ láǹfààní. Ẹ wo ìnáwó kékeré tí yóò ná kó wá fi tí ó fi sẹ́bùrú aburú ńlá tó wà níwájú. Nínú àwọn nǹkan tá a lè fi detoxify ara wa, òun ni turmeric wà. Turmeric is an anti-inflammatory. Ginger is an anti-inflammatory. Garlic is an anti-inflammatory. Apple cider vinegar is an anti-inflammatory. Adding black pepper to them, grind them, extract them and be taking them, serve as way of detoxifying yourself with supplements and some other ways. Mo ti sọ yẹn, so a lè lò yẹn nínú àwọn nǹkan tá a lè fi detoxify ara wa ni àwọn nǹkan yẹn wà. Èyí tí mo rọra sọ yẹn, ó máa liberate wa kúrò nínú high cholesterol, ó máa liberate wa kúrò níbi blockage of the arteries. But ẹni tó bá ní hardening of the arteries ò lè lò. That reason why you have to know what happened to you before you take medication. Ibẹ̀ ni pé o ní láti consult specialist lórí ẹ̀. Even taking of black seed oil is one of the way of detoxifying yourself, but how will you use it? You cannot just get into oil. Any oil require proper attention and consultation. Any oil téèyàn bá fẹ́ lò ló bùkátà kéèyàn ṣèwádìí lórí ẹ̀ kó tó di pé èèyàn á lò. Lílo oyin àti omi gbóná is one of the way of detoxifying yourself, but you have to ask wípé èwo lèmi lè lò nínú ẹ̀. Nǹkan tá à ń sọ yìí, ẹ wo àwọn nǹkan tá à ń kà lẹ́yìn, ẹ wo ìnáwó kéékèèké tí yóò ná yàn. Tí ìbá wò pé o mo wá fẹ́ ṣe nínú àwọn ọ̀nà tá a lè detoxify, ọ̀nà pọ̀ tá a lè detoxify. We have many therapies, we have many many ways of detoxifying yourself. Ẹ wo àǹfààní tó wà níbi ká detoxify yẹn, ẹ wo ìnáwó kékeré tó máa ná wa, ẹ sì wo adúrú aburú tí yóò liberate wa kúrò nínú ẹ̀. Àbí Ọlọ́run bá àlekíọ́lá ó ṣàlékún àánú ẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Àìsàn tí kò gbóògùn, Ọlọ́run má jẹ́ ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Àbí Allah subhanahu wa ta'ala, Ramadan ló ń bọ̀ yìí, Gbogbo alábùkátà ká detoxify ara wa. Kára ìtumọ̀ ẹ̀ ni wípé we are preparing and prepare láti fèsì iṣẹ́. Iṣẹ́ ní Ramadan. Lọ́pọ̀lọpọ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n bá farabalẹ̀ dáadáa tán tọ́jú ara wọn lásìkò yẹn, at the end of the day, wọ́n máa padà bára wọn lẹ́ni tí ò lè gbàwẹ̀ náà ni. So ká prepare dáadáa, ká detoxify ara wa pẹ̀lú cupping, ká detoxify ara wa pẹ̀lú jíjẹ fruit, ká detoxify ara wa pẹ̀lú àwọn nǹkan tá a sọ yẹn. Ọbẹ̀ ọlọ́ọ̀bà ìdíkẹ́ kó ló ń sábàbí dáadáa o, kó ṣe ní tí yóò jẹ́ sábàbí àlìjẹ́nà fáwa tá a sọ àti àwọn tá a gbọ́. Bi rahmatika ya arhamar rahimin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Assalamu alaikum, dear brothers and sisters in Islam. We all know that widows and orphans are vulnerable people in society. As a religion that has social welfare at the core of its legislation, Islam advocates support and care for these weak individuals to ensure that they live a better life and impact the society positively. In Quran chapter 90, verses 14 to 15, Allah commands feeding the poor and the orphan. The Messenger of Allah sallallahu alaihi wasallam said, "The one that takes care of the widow is like the one fighting in the cause of Allah subhanahu wa ta'ala." It is in line with this core mandate of Islam that Rafiki Foundation is set out to ensure that the widows and orphans have a good lease of life. Support Rafiki Foundation today by donating generously to this noble cause. Thank you.
Rafiki Foundation, to help the weak is our mission. To give the needy and the poor, just for the sake of Allah. Rafiki Foundation, to help the weak is our mission. To give the needy and the poor, just for the sake of Allah.